Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ̀yin kan tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Àwọn òṣìṣẹ́ àjọ amúnáwá yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́la. Ó ṣeé ṣe kí kùdìẹ̀kudiẹ bá iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́la lẹ́yìn tí àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ àjọ amúnáwá pàṣẹ fún àwọn òṣìṣẹ́ pé kí wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́la lọ́jọ́ lórí awuyewuye tó wà láàrin ẹgbẹ́ náà àti àjọ tó ń rí sí bí wọ́n ṣe ń pínná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, TCN. Àwọn òṣìṣẹ́ tí wọ́n wà lábẹ́ àjọ National Union of Electricity Employers ni wọ́n parapọ̀ láti tún lọ sí ọ́fíìsì àjọ TCN lónìí láti ṣe ìfẹ̀hónúhàn lórí ìyanṣẹ́lódì. Akọ̀wé ẹgbẹ́ náà, Joel Ajaero, nínú ìwé kan tí àkọlé rẹ̀ ń jẹ́ "Call to Action", rọ àwọn ọmọ ẹgbẹ́ náà láti tẹ̀lé àṣẹ ẹgbẹ́ náà. Ajaero ní àwọn yóò ṣe ìdánidúró fún iṣẹ́ àjọ TCN lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá kọ̀ láti ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe. Ó pa á láṣẹ fún ẹ̀yin òṣìṣẹ́ láti tú síta lọ sí ọ́fíìsì àjọ TCN káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà lórí ìpinnu àjọ gbogbo ọmọ ẹgbẹ́ gbọ́dọ̀ ṣe ìdánwò kí wọ́n tó lè gba àgbéga lẹ́nu iṣẹ́. Ìfẹ̀hónúhàn náà yóò wáyé lónìí ọjọ́ Ìṣẹ́gun tí ìyanṣẹ́lódì yóò sì bẹ̀rẹ̀ lọ́jọ́rùú ọ̀sẹ̀ yìí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.